Ọkàn gbára lọ́lọ́run nípa àwọn ò ní káwọ náà. Oògùn 12 tá a máa lò típa àwọn òfin ní káwa. Oògùn alákọ̀ọ́kọ́, almuhafadhatu ala salati fil jamaa. Ìmọ̀ kírun jàmọ́ lóògùn àkọ́kọ́. Irun táǹkì oògùn nífà, oògùn ní tààrà. Bẹ́ẹ̀yàn bá ń kírun tó ń kí dáadáa, ipa yìí ò ní ká ẹ. Lára aṣẹ́ tí irun máa ń ṣe nìyẹn. Tó bá ti ń sọ pé wàhálà ẹ pọ̀ ju mọ́sálásí, wàhálà ẹ pọ̀ ju mọ́sálásí, ẹ̀yin náà ó sì rí ẹ̀yin ọ̀dọ́, ẹ rí pé bẹ́ẹ̀ ṣe dúró bí akin tẹ̀ ń wá mọ́sálásí, tẹ̀ ń kírun, tẹ̀ ń kí ládùúgbò yín, tẹ̀ ń wá mọ́sálásí wá kírun ní jímọ̀jímọ̀, ẹ̀rù ń ba àwọn èèyàn torí wọ́n ti mọ̀ pé ipá àwọn ò lè ká yín mọ́. Kàn lánìyàn pé tó lágbájá tó ń dí mi lọ́wọ́ kí n má sí lọ́hùn yìí tó mọ̀ fà á lé kóòtù wọlọ́ lọ́wọ́ ó tán fún un. Ogun ẹlẹ́ẹ̀kejì, Ádámù sèmá ẹlẹ́gìnà, ìmáa kó etí kúò níbi orin. À ń gbọ́ orin, à ń jó, à ń ṣe gbogbo ẹ̀. Béèyàn bá kúndùn ẹ̀ jù, wọn a máa gbabẹ̀ wọlé sí ìyàn la. Òun láfi rí àti ẹ̀gbọ́ tẹni tí ó ṣẹ̀ṣẹ̀ ń kó ẹ̀sìn bí èmi àti yín. Èwo ni tààfà ẹni Ọlọ́run wọ́n tún wá pèsè pàtí àwọn olórin yíyá máa bá wọn parí ìjà. Ẹ ṣe wá rí ìwọ olórin lágbájá, kò yẹ kẹ́ ẹ máa bára yín jà. La ilaha illallah, kò yẹ kẹ́ ẹ máa bára yín jà níwọ̀ àfa. Tani ń jẹ́ kí wọ́n mọ̀ pé gbogbo pálapàla tí wọ́n ń ṣe yẹn, béèyàn bá ṣe bẹ́ẹ̀ bọ́ sọ́dọ̀ Ọlọ́run, ó lè má rí ìyọ́nú Ọlọ́run. Gbogbo pálapàla tí wọ́n ń ṣe, ẹ ra àwọn olórin míì, wọ́n ó di irun kúlukùlu sórí, yíyá wáwájú àfa òní lè ṣe wáàsí fún torí owó tí wọ́n gbà lọ́wọ́ ẹ̀. Mo fi orúkọ bo olórin kan láṣìírí. Mo lọ ṣèyàwó kan gbà kan lÓgbómọ̀ṣọ́ yìí náà ni o, ní sáìdì Òkè Àánú. Olórin yẹn wá wá bẹ̀, wọ́n wá ní ha ẹ lọ kí bàbá yìí mọ́mọ́ àgbà lòun náà bá ń bọ̀ wá kí mi. Irun orí ẹ̀ ó tó bíi kéèyàn bíi 63 kí wọ́n gbérun orí níbi orin níbi irun kúndé. Mo wá kí, mo ti ṣàdúrà fún. Ńgbà tí wọ́n máa lọ, mo ní tó ṣé ń tẹ́ ẹrù sórí yìí náà, ṣé omi ó sì kàn yín lórí báyìí nígbà tẹ́ ẹ bá ń wẹ jánábà? Bẹ́ẹ̀ bá sì bá báyìí bọ́ sọ́dọ̀ Ọlọ́run tí omi ọ̀wọ́ inú orí yín tẹ̀yìn lẹ́ ń wẹ jánábà, kódà kẹ́ ẹ kírun Ọlọ́run ò ní gbà á. Ṣé èyí tí ìwí tèmi? Kí ni yóò wá ṣe fún mi? Ṣé yóò máa nà mí ni? Nígbà tó kú ń bẹ̀, ó tún kí mi ni pé mo ṣe wáàsí yẹn, bóyá wá wọ̀ọ́lá kò rántí fowó àdúrà tí mo ṣe fún un lẹ̀, mo tún wá tún pè pé àá má wàá torí pé a ṣe wáàsí, ó sì tún owó mú wá. Kódà ńgbà tó wò ní tí ò tún tó, mo ní ìjẹ́ èlò agbúrú ẹ̀ ń bì kan ó tó yẹ báyìí tó fún wọn. Ṣé torí ipá wọn sọ̀rọ̀ Ọlọ́run? Àwọn wọn lè má lè sọ̀rọ̀ gidi, àbá tá à ń sọ̀rọ̀ gidi, ẹ má fi ọ̀rọ̀ gidi jẹ́ mọ́ mi wá, ó sì mọ́ wá sọ́tún. Ẹ gbọ́, o gbọ́dọ̀ wà selective torí pé Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam ó ní inna mina shi'ri la hikma. Nínú orin tá a máa gbọ́, a máa rí ọgbọ́n bẹ̀ǹjọ́ míì, ṣùgbọ́n rú orin wo à ń bọ̀ wá ju ẹ̀ fún wa lọ́jọ́ iwájú. Ọlọ́run jẹ́ agbádùn ara wa jìnnà, kò ní sí problem. Ṣe é gbọ́? Ẹ fọkàn balẹ̀. Bẹ́ẹ̀ bá wa fọkàn balẹ̀, ẹ fi balẹ̀ sọ́dọ̀ Ọlọ́run, torí kò sẹ́nìkan láyé tí ò lè já àyàn kulẹ̀ lẹ́yìn Ọlọ́run. Ẹni agbójú okùn lé kò jẹ́ ní àgbà. Ó di méjì, mo ti sọ oògùn méjì. Oògùn ẹlẹ́kẹ̀ẹ́ta, aliwudu qabila nawm. Gbogbo ìgbà tó a bá fẹ́ sùn láyé, ṣàlùwàlá kó o tó sùn. Ipa ayé kì í ká alálùwàlá. Kódà kéèyàn má sùn, gbogbo ìgbà máa wà nú àlùwàlá. Tálùwàlá ẹ̀ bá já tún ṣe mí, bálùwàlá ẹ̀ bá já tún ṣe mí, kọ́mọ̀já sì kò oorun nìkan. Gbogbo ìgbà tálùwàlá bá ti já, máa ṣe mí, máa ṣe mí, máa ṣe mí. Agbára tí ń bẹ nú àlùwàlá pọ̀ pọ̀ gan. Ẹni bá ń ṣàlùwàlá dáadáa, ipa ayé ò ní ká ẹ.
Ṣẹ́rí ń dáhùn wí. Inú àwọn tán fẹ́ kí pa ayé ká yín ò ní dùn sírú ọ̀rọ̀ tá à ń sọ yìí. Torí pé bí pa ayé bá ká yín, àwọn wọn ó gbowó lọ́wọ́ yín. Àwa wá ń sọ tí pa ayé òfin ní ká yín kẹ́ ẹ má bàa di tí wọ́n mọ̀ rejẹ rejẹ rejẹ. Ẹ wá wò pé ńgbà tá à jẹ́ kí wọ́n rí yín rejẹ mọ́, inú wọn wà á dùn sáwa, kò possible. Àwa ò dẹ̀ ní kínú wọn dùn sí wa, kínú Ọlọ́run ṣáà ti dùn sí wa. Tó o bá wá ṣàlùwàlá tán, ẹ kí wọ́n máa rán ṣìgìdì bọ̀, ṣìgìdì yóò nà ẹni tó ràn wá. Ṣìgìdì, just ordinary ṣìgìdì lọ́sàn-án. Àwọn èèyàn máa halẹ̀ máa gánú ayé yìí o. A ní ṣìgìdì kódà ó tún lè ní àwọn eléré yìí. Bá tẹ́wọ́ rẹ méjèèjì kí á tún kùrì sí ìsọwọ́ òun, ó ti kéyìn tán, á yàtà àkọ́kọ́ nu. Kékulé aláàdùn sí i, ó ti ké tán, ó di súrà àkọ́kọ́. Súrà ẹlẹ́ẹ̀kejì, ké súratul Falak, ké súratul Nas, ó di mẹ́ta. Ó ti tẹ́wọ̀ rẹ, ó ké sí tán, wá fẹ́ atẹ́gùn ẹnu sí ọwọ́ òun. Wá fi ọwọ́ ń ra ara rẹ látòrí dé èékánná ẹsẹ̀. Ẹ̀yin bá mi, ẹ̀yin màmá mi, ẹ sùn wọn bí wọn dá ọmọ harun. Mọyì àwọn èèyàn wọ́n ń wọ̀nà bí wọ́n ṣe fẹ́ wá bẹ̀wọ̀ ní ìsinyìí, wọn ò rí ibi dọ́dọ̀ rẹ̀. Àìrí ọbẹ̀ tí wọn ò rí ọbẹ̀, apá ẹlòmíì ti lọ sí, ẹsẹ̀ ẹlòmíì ti lọ sí, ọrùn ẹlòmíì ti lọ sí. Bí wọn ò bá sì sinmi, wọ́n lọ tán. Ogun ẹlẹ́kẹrin, qira'atu suratil Baqara fil bayt kulli thalathati ayyam. Ẹgbẹ́ lè dáadáa. Ẹ máa Suratul Baqara, súra ẹlẹ́ẹ̀kejì nínú Al-Qur'an. Ẹ máa ké sínú ilé yín lẹ́ẹ̀kan láàárín ijọ́ mẹ́ta. Bọ́ ọ bá ké lónìí Jímọ̀, tó bá tún ti di ọ̀túnla Sunday, ó tún ké. Tó bá tún ti di ijọ́ Tuesday, ó tún ké. Kẹta kẹta bẹ́ẹ̀, ké Suratul Baqara sínú ilé tó ń gbé. Kò sí irú nǹkan burúkú tí wọ́n lè rán wábẹ̀ tó lè rí léwọ̀. N tà fi tilẹ̀kùn ilé la sọ fún ọ. Suratul Baqara ké, káwá sọ pé o mọ̀ ọ́ ké. Mo rò pé ti yé. O sá ní fóònù, gba Suratul Baqara sórí ẹ̀, kó wá lọ wá MP kó o fi play Suratul Baqara sínú ilé rẹ, kí inú ilé rẹ gbọ́ ohùn Suratul Baqara kó kéde lẹ̀ bẹ́ẹ̀. Fóònù tó mú lọ́wọ́ ara tí ọmọ ṣàǹfààní fọ́nà. Ó lè pe àáfàá tóun náà máa kà pé kó wá bọ̀ ké, ṣùgbọ́n kó lè wáńjọ́ mi ó bùn ní nǹkan. Ẹlẹ́karùn-ún, ogun karùn-ún ni o. Ká lè sùn wọra dáadáa. Ànábì tún ní bá a bá fẹ́ sùn, mo ti júwe àwọn nǹkan kan tá a kè fún alẹ́ nǹkan. Ànábì tún wá ní ká tún ké Suratul Mulk sí. Suratul Mulk, ó ké Suratul Mulk kó o tó sùn nínú ilé. Ìmọ̀ jẹ́ kéèyàn sùn dáadáa. Kódà àwọn àfa wọn ní bẹ́ẹ̀yàn bá máa ké Suratul Mulk lálẹ́ kó tó sùn, bí ilẹ̀ bá mọ́, ìjẹ́ ẹ̀mú rẹ̀ ó tún rọrùn. Wọ́n ní bẹ́ẹ̀yàn bá tún wá lè fi wá kí àlè ìsáwákà ìsáwówó, bọ́ ọ bá kúndùn ẹ̀ ní kíké lálẹ́ kó o tó sùn, odò olówó ń tiẹ̀ nu. Gbogbo òṣì àtòṣì tí ń bá kálukú wa káàkiri nínú tó lè jẹ́ kálùbáríkà wọnú iṣẹ́ wa kíákíá tá a máa rówó, òun ni ká máa ké Suratul Waqi'a ká tó sùn lálẹ́, ká máa rówó kíákíá. Gbogbo èyí tí wọ́n sọ fún wa pé ẹ tà ní kọ́kọ́ tà kí gbogbo ẹranko tó tà, ẹ tà kí ni? Ọjà wo lẹ́tà ń ná? Kí sì lẹ́tà ń tà? Ìwọ tó ń lo ẹ̀tà ní kọ́kọ́ tà, nǹkan kan tó ń ṣe wọ̀nyẹn, ó padà dẹranko ní kó o tó kúrò láyé. Ẹgbẹ́ lè dáadáa o. Ànábì sọ̀lọ̀sọ̀lọ̀ sọ fún wa pé nínú oògùn tá a tún lè lò tí pa ẹnìkan kan òfin ní ká wa, òun ni qira'atu surati Yasin fi sọ̀bà. Ó jí láàárọ̀, ó wá ké Yasin kan, wọ́n kéje ẹyọ kan lọ Yasin. Waja'alna min bayna aydihim saddan wa min khalfihim saddan fa aghshaynahum fahum la yubsirun. Ẹ o sórí àyà yẹn, òun ni tá a bá ní ká mọ̀nì.
Ọ̀la làámú túmọ̀ ẹnu. Ìtumọ̀ ẹni bá a bá ní ká mọ̀ ní ọ̀la làámú, ìtumọ̀ àkọ́kọ́ tó nínú tó mọ̀ pé ìyẹn ti yí ẹ báyìí nísìnyí. Ìtumọ̀ ẹlẹ́ẹ̀kejì tó ní ni pé ẹnu ẹnu làá fi pàkúrọ̀ ojú ọ̀nà. Ìtumọ̀ míì tó tún nínú. Àmú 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 tí ọmọ sọ ni tí èkú ò láyé wọn ò ní rí ọmú. Yọ lọ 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 tí ọmọ wínú ìwọ níbì kan tó ń lọ àfi bí ire ẹni ẹni àníwò èsè bẹ́ẹ̀ ń jí mọ́. Ẹ má dà ń láàmú lónìí. Ó kàn ń dára ẹ láàmú ni, ń dára ẹ láàmú. Òun lọ bẹ́ni tí ò ní nǹkan kan lọ́wọ́, òun lọ bẹ́ni tébi ń pa, ó wá ní kó ràn wọ́ lọ́wọ́, tó ṣe pé bó ṣe rí ìwọ bí ó ṣe jẹun ní rò. Ẹ ọlọ́run máa lájì wá lónìí, ntí ọkọ̀ wínú ìwọ ò ní mọ̀ pé wí bẹ́ẹ̀. Ẹ wá lẹ́nìkan ń bínú, ṣé irú wá sí ilá mọ̀ ṣe téèyàn ò ní bínú? Ṣé kí n wá má ṣe báyìí mọ́ ni? Lémi tí wọ́n tún ti bá ń kó àwọn tí àmì ìdè lónìí láti Saudi. Jẹ́ n fi kan kún láàrin yẹn, mo ti sọ ń bírí bóyá àgbàgbé. Suratul Kahf, Súra 18 nínú Kùránì, òní jimá là á máa sà á. Nankàlíjọ́ jimá ni. Bó o bá ti jí láàárọ̀ jimá títí kóòrùn tó wọ̀, ka Suratul Kahf ẹyọ kan, ọ̀tánu ìnṣọ́ránsì ọ̀sẹ̀ kan ni. Ipa ẹnìkan kò ní ká ẹ tí jimá mi ètò. Ẹlẹ́ẹ̀keje, musahabatu salihin wal-bu'du anil fasidin. Àìbẹ́ ni bí ṣe o, ẹni rẹ̀ là á máa bá ṣe. Oògùn ni o. Àwọn wo lọ̀rẹ́ ẹ tán bá fi lè jẹ́ ní ire, oògùn kan ni. Àwọn wo lọ̀rẹ́ ẹ tán bá fi lè jẹ́ ẹni bí àṣàṣì burúkú tí ó máa bá ọjà kò ní kéré. Ó rí i pé ìgbà tó ní problem, ẹni tó súnmọ́ ẹ tó jọ́ ọ̀rẹ́ ẹ náà ló bá tiẹ̀ jẹ́, tó ní ìyá alágbájá ṣé yẹn ni, tó bá dàárọ̀ la máa mú ẹ débì kan. Máa mú ẹ débì kan, kì í bá tì ní bàbá yẹn. Ó wá dàárọ̀, ó wá mú ẹ lọ bẹ̀. Nígbà tẹ́ ẹ fẹ́ wọlé, wọ́n ní ẹ̀sìn òsì ní kẹ́ ẹ gbé wọlé o, ọlọ́nu. Kí sì ló fà á? Irú ẹni tó ń bá a ṣe. Irú èèyàn téèyàn máa ń bá ṣe, ó máa ń dìtámì béèyàn ṣe fẹ́ lo ìṣẹ̀mí ẹ̀. Tó o bá ti rí pé àwọn tó ń bá ṣe, àwọn tí wọ́n tó ẹ sọ́nà tọlọ́run ni, kúò lọ́dọ̀ wọn. Kúò lọ́dọ̀ wọn, wọ́n á bà tiẹ̀ jẹ́. Ìwọ náà wo ní ìsìnwórú àwọn tó ń bá ṣe, tó o gbádùn ara ẹ, ọkàn rí ọ balẹ̀ ló ti rù àwọn tán bí ewé bí ewé bọ́ náà, gbogbo ojú ti kónú, aṣọ òsáìsì ọrùn mọ́, ó wá wẹ̀wù bí ìgbà tí wọ́n á ń gé aṣọ sí ẹ lọ́rùn. Kí wá àsìmọ́ lọ ya. Oògùn ẹlẹ́kẹ̀ẹ́jọ, a sì gbọ́dọ̀ parí ẹ̀ lónìí. Lórí ó jáde pé 10 lónìí, 10 náà la sì sọ. Oògùn ẹlẹ́kẹ̀ẹ́jọ, idha kanat mura'a ta'muruha bil hijab ash-shar'i li'anna ash-shayatin aqrab lil mutabarrija. Tó bá ṣe kó bèè ni, n tó dáa jù ní kó máa wọṣọ tó dáa, kó máa wé gèlè, kó wé skáàfù, kó máa lò borùn, kó lò jáàbù. Ṣe rí ìmọ̀ múra dáadáa gẹ́gẹ́ bí mùsùlùmí, oògùn ló ń nà, oògùn ni òun fún rẹ̀ fóbìnrin, oògùn ni. Àwọn tí wọ́n máa ń síra lẹ̀ ń sí àyà lẹ̀, sẹ́yìn lẹ̀, sí tán lẹ̀, sí nǹkan kan lẹ̀, ipa ayé a máa sábà ká wọn ju àwọn tí wọ́n máa ń múra dáadáa lọ. Ìmọ̀ borí dáadáa fóbìnrin nínú tí kì í jẹ́ kí ipa ayé ọ̀ka yẹn ni. Ẹlẹ́kẹ̀sán, ẹ̀yin tẹ́ bá mọ Kùránì ká, ẹ̀yin lẹ́lẹ́lẹ́, ẹ máa ka júùsù Kùránì kan lójúmọ́.
Ìtumọ̀ ẹ̀ ni pé 30 ọjọ́ wàá parí odidi alukur'an. Bẹ́ẹ̀yàn bá ń ka odidi kur'an nìkan tán ní oṣù kọ̀ọ̀kan, ipa ayé ò ní ká júùsù kọ̀ọ̀kan. Ẹ wá o, àwọn àfáà tí wọ́n ti sábà kur'an kíkà, láàrin ìṣẹ́jú 15 wọ́n ti parí júùsù kur'an kan. Láàrin 30 ìṣẹ́jú wọ́n ti parí ẹ̀. Ẹnu ẹni ẹ̀ bá yá kíákíá, ó parí ẹ̀ nìyẹn. A ti kà á láàárọ̀ lẹ́yìn àsùbá yín lọ bí iṣẹ́ ń tiẹ̀ nu, ó tún dọ̀la. Ẹ wá jẹ́ kí n sọ oògùn ẹlẹ́kẹ̀ẹ́wàá. Bẹ́ẹ̀yàn bá ké lẹ́yìn gbogbo àsùbá tó ń ṣe ọgọ́rùn-ún ọgọ́rùn-ún la ilaha illallah wahdahu la sharika lah lahul mulku wa lahul hamdu wa huwa ala kulli shay'in qadir. Ipa ẹnìkan kan ò ní ká. Ó di 10. Ẹlẹ́kọ̀ọ́kànlá, albasmalatu inda kulli shay'in. Ṣẹ́ẹ́rẹ́ lèyí tí mo fẹ́ wí, kò sẹ́ni tẹ́lẹ̀ yí ọ̀rọ̀ lọ́rùn o. Oògùn gidi rèé o, mo gbé dé o, oògùn ńlá rèé o, ẹ gbọ́ o, ẹ gbọ́ o. Albasmalatu inda kulli shay'in. Gbogbo ń tó o bá fẹ́ ṣe láyé, sọ pé bismillah, ó tán. Bismillah. O fẹ́ dé fìlà, bismillah. O fẹ́ wẹ̀wù, bismillah. Ó bọ́ ṣòkòtò, bismillah. Bismillah. O fẹ́ gbé fóònù èèyàn torí pé wọ́n máa pè èèyàn tí ó ya wèrè, bismillah. Gbogbo tó o bá fẹ́ ṣe láyé, ìwọ máa sọ pé bismillah. O ti múndù gbogbo aláburú. Oògùn ńlá ni bismillah. Kódà o fẹ́ sọ̀rọ̀, o wà ń wájú èèyàn, wọ́n wá béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ, o wá kọ́kọ́ sọ pé bismillah. Sórí ihun tí máa wà lẹ́mìí èèyàn tí máa kó èèyàn láyà jẹ́tẹ́rù máa bá èèyàn yọ lọ ni wà wá ní confidence. Ṣọwọ́ ara àwọn tó ń bá sọ̀rọ̀, ẹ̀rù á máa bà wọ́n tí wọ́n bá jẹ́ ní ibi. Tí wọ́n bá jẹ́ ní ibi, ẹ̀rù á máa bà wọ́n ni. Lẹ́nu omi ò fi sọ pé ẹ má jẹ́ ọ sọ̀rọ̀ o. Ẹ pé wọ́n bá sọ bẹ́ẹ̀. Ha, tó bá fi lè rojọ́ ẹ lè wí ni ẹ ṣáà má jẹ́ ọ sọ̀rọ̀. Kí ló fà á? Ìwọ sọ pé bismillah, ó rí ọ̀rọ̀ rẹ gbé kalẹ̀ lọ́nà tó dáa. Báwọn bá jẹ́ ní ibi, ẹ̀rù ọmọ bà wọ́n ni wọ́n bá ṣe ń gbọ́rọ̀ ẹ̀. Kí wá ṣe orí wa yìí ló ti bẹ̀rẹ̀ o. Kódà àwọn ànábì Ọlọ́run àdínà Muhammad sallam, ẹ̀rù máa bà wọn kèfèrí Mákà ni pé kó má sọ̀rọ̀. Tọ́rọ mọ̀ pé táwọn ànábì bá fi sọ̀rọ̀, ẹ di mùsùlùmí nu. Ẹ̀rù á máa bà wọn pé kó má sọ̀rọ̀. Torí bẹ́ẹ̀, ọ̀kọ̀kànlá nìyẹn. Eléyìí tó last, Ádámù naom wahda, má máa dá sùn. Má máa ṣe kí ni? Má máa dá sùn. Máa sùn pẹ̀lú ẹnìkan. Àyíbá mọ̀ ìdágìrì lè dé lóru. Ẹni tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ní Aláàjì sí ò sí, kí ni ń ṣe ọ́, bó o ní nǹkan, wọn ò fi tètè mọ tí wọn ò ṣe sí. Ṣùgbọ́n tó bá jẹ́ wọ nìkan ni, o lè má ní ìkápá kó o dìde, o lè má lè fa, o lè má lè rí fóònù gbé débi pé ó pè èèyàn tẹ́mi ò fi bọ́. Torí bẹ́ẹ̀, nínú oògùn tó dáa ni kéèyàn má máa dá sùn. Tó o bá wá ní dá sùn náà, ẹni rẹ ni kẹjọ máa sùn. Bá a ti gbọ́ yìí, Ọlọ́run jẹ́ ó ṣe wá láǹfààní. Mẹ́wẹ̀ẹ̀wá, Ọlọ́run jẹ́ ó wúlò fún wa. Aqulu qawli hadha, astaghfirullaha li wa lakum.